Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àti mọ́ rẹ̀ kọ. Ẹ fẹ́ dín àkàrà lálẹ́, tẹ́ bá fẹ́ ràkàrà, ọ̀dọ̀ ẹlẹ́hà lẹ́ẹ̀ ti ràkàrà. Tẹ́ bá fẹ́ rògì, ẹlẹ́hà náà ní tógì, ẹlẹ́hà ní ro fùfú. Àwọn yẹn láàárín àwọn èèyàn yín tó yẹ kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa sọ pé àwọn ẹ jẹ́ káwọn bá ṣe máa ran àwọn èèyàn wa lọ́wọ́, ẹ ní ràn wọ́n lọ́wọ́. Àfi ìrànlọ́wọ́ àbòsí onímọ̀nàfìkì tẹ́ ẹ máa ṣe kárí mi, àwọn lẹ fẹ́ máa ràn lọ́wọ́. Ẹ lọ sí church Àgbàlá Gabriel, bóyá kẹ́ ẹ lọ bẹ̀, kẹ́ ẹ lọ fi kí ló ń jẹ́ ajá búlù, kí lorúkọ mọ́tò tó máa ń lò lẹ́kọ̀ọ́ yìí, mọ́tò Fáṣọlá yìí, kí lẹ̀ ń lò, mọ́tò luxurious yẹn, kí ló máa ń pè lẹ́kọ̀ọ́? Bóyá kẹ́ ẹ gbé mọ́tò yẹn, kẹ́ ẹ lọ fi kó àwọn Muslims brothers and sisters, àwọn ìyá wa tó jẹ́ mùsùlùmí, kẹ́ ẹ lọ kó wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá tó lójú òtì wọn. BRT adáfún yóò Ògúndélé, ẹ lọ gbé BRT, ẹ lọ yá BRT lẹ́kọ̀ọ́, mọ̀mí Abíọ́lá, ẹ lọ yá BRT lẹ́kọ̀ọ́, ẹ lọ fi kó àwọn Muslim brothers and sisters àtàwọn màmá wa tó jẹ́ mùsùlùmí, ẹ lọ kó wọn kúrò ní ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Kan yé ṣe wọ́n lóore mọ́, kẹ́ ẹ wulẹ̀ máa ṣe wọ́n lóore, ká mọ̀ pé ilẹ̀ ń ṣe wọ́n lóore. Àwọn tó ní ìdìrànlọ́wọ́ pọ̀, Muyideen ti rírànlọ́wọ́ gbà, ṣe ló yẹ kẹ́ ẹ gbìyànjú pé tẹ́ bá yẹ pé lóòótọ́ lẹ jẹ́ pé lẹ ló mọ̀náfìkì o, ó yẹ kẹ́ ẹ lépa àlàáfíà ni kó lè máa gbádùn oore, kó rí ẹ má takú lójú ọ̀nà. Nítorí pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ẹ máa máa tú àṣírí Muyideen sí ni pé àṣẹ aláìmoore ni, àṣeyàn rándanrandan, àṣé kìí ṣe èèyàn dáadáa. Ẹ̀yin lẹ̀ ń tú àṣírí ẹ̀. Dìmọ̀ tẹ́ ṣe ń tú àṣírí ẹ̀ yìí ni oore á máa jìnnà sọ́tà ẹ̀. Kí ló tẹ̀yìn ò wá pé Muyideen lórí social media ní àwọn èèyàn ti dá owó fún Ọlọ́run dẹ̀ ti gbàdúrà, ó ti kọ́lé, ó ti ní ṣọ́ọ̀bù, ó ti níyàwó. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ tó wà mẹ́. Tó bá yẹ kó fẹ́ máa wá sí mọ́ṣáláṣí, ó yá o, ẹ jẹ́ ẹ mú fún láàyè, ẹ jẹ́ kó mọ mọ́ṣáláṣí o. Tó bá sọ pé ó fẹ́ máa dídé one, Pastor Gabriel sọ pé òun ò ní kó ṣẹ̀sìn day one fúnra ara Muyideen ló sọ pé òun ò mọ̀ ṣe Kírísítẹ́nì, wọn ò force ẹ̀. Wọ́n ní 90% àwọn ọmọ ìjọ tó àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel pé mùsùlùmí ni wọ́n, wọn ò kí ń wo tẹ̀sìn. Tó yẹ kẹ́ ẹ wá kó lépa àlàáfíà, kálàáfíà jọba láàrin yẹn, kẹ́ ẹ sọjú nù, kẹ́ ẹ wá mú àwọn tí ò ní rárá, àwọn tí oore ò tí ì kàn, àwọn tó ń ṣe tó ń wá oore, kẹ́ ẹ wá wọn, kẹ́ ẹ ṣoore fún wọn. Ẹ ṣe yẹn. Ẹni tó ti kọ́lé, tó ti gba ṣọ́ọ̀bù, tó ti níyàwó, tó ti wà òkè, tó ti ṣe dáadáa fún òun náà lẹ́tí wá fẹ́ padà gbé wá sórí afẹ́fẹ́ pé ká tó wá bẹ̀rẹ̀ sí máa dáwó fún àbí. Èmi ò pé láàrin àwọn mùsùlùmí ilẹ̀ ti máa ṣe yẹn náà, torí a mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pọ́ńdánẹ́ẹ̀tì alábòsí ni wọ́n. Ṣùgbọ́n kò sí ní téèyàn ṣe tí ò ní kẹsàn lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run ọba mi, ọba tó máa ń wo ọkàn ní tí kò kí ń wojú. Àníyàn téèyàn bá sì fi ṣe nǹkan lọ́lọ́run máa ń wò. Oore high service ní Lovers of Christ, oore high service òun lẹ máa ń ṣe. Ẹ lọ káàkiri, bẹ́ẹ̀ bá dé sábó náà lórí àwọn tó ń tọrọ owó náà, mùsùlùmí náà ló pọ̀ jù. Mùsùlùmí 99.9% àwọn ni. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ rí wọn kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Àsàlátù yín níjọ àsàlátù yín gangan gangan tẹ́ ti ń ṣe, ẹ rí àwọn tó ní ìdìrànlọ́wọ́. Ẹlòmíì gan wà tó ń pariwo yìí, ìyàwó inú ilé ẹ̀ gan ò ní ọjà kankan. Ẹlòmíì lára àwọn tó ń pariwo yìí kò tí ì nílẹ̀ débi yóò kọ́lé. Bẹ́ẹ̀ bá ní owó lọ́wọ́, tẹ́ bá ní ọlá lọ́wọ́, ẹ̀yin ò ṣe ṣoore fún ẹni tí àwọn kan wà pé tẹ́ bá fún ní kẹ́ má tiẹ̀ sọ pé ẹ fẹ́ kọ́lé fún, tẹ́ bá fún ẹlòmíì ní 500,000, á dẹ̀ yí ìgbésí ayé ẹ̀ padà sí rere. Ẹ wá ń lo Muyideen fún selfish interest yín, ẹ ń lo, ẹ fi ń gbá géèmù fún wa. Níjọ́ tí ìmáàmù, níjọ́ tọ̀rọ̀ ìmáàmù ṣẹlẹ̀, 20,000 ni wọ́n náà fẹ́ máa fún lóṣooṣù. I was like, 20,000, odidi ìmáàmù, ẹnìkan ló lóun mọ̀ fún ní 20,000 lóṣooṣù kó fi jẹun. Àárí àwọn èèyàn dìde kó sọ pé no, máì wọ́n ní even 200 ló máa yí ẹlòmíì láyé padà. Ààrẹ ẹlòmíì kò dìde kó sọ pé ah no, Imam Abdulgani o, pẹ̀lú bó explanation tó ṣe, lóòótọ́ gbogbo nǹkan ti tán fún. Ẹ jẹ́ ká wá bá a ṣe máa bí a ṣe máa tún ìgbésí ayé máa padà. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́ sáré bá ara lè ká bá a kọ́lé, ṣùgbọ́n ẹ lè lọ ṣe fún ìyá alálùkùránì, ẹ sáré lọ ṣe ṣàkámàǹjẹ, ẹ sáré lọ ṣe kárí mi, ẹ lè ṣe kárí mi. Ẹ já kúrò lọ́dọ̀ àáfà ọlọ́jẹ̀dá lọ́ọ́ máa yẹni. Ẹ já padà sórí ọ̀rọ̀ àáfà Muyideen.
Ó nọ́mbà kan sọ pé Muyideen má mutí mọ́, má ta tẹ́tẹ́ mọ́, má ṣe ògùn ẹ̀ mọ́. Ẹnìkan send clip kan sí mi kó tó di wípé mo wá jímọ̀ ìyẹn gẹ́gẹ́, ó wá fọ́ mi lórí gan. Clip yẹn, ẹnìkan ló ṣe. Ẹni ẹ wá sọ pé Muyideen ní olówó oní 5 million sọnù. Ní ìmọ̀ blogger tó gbé nǹkan yẹn ní mo máa gan, mi ò ní láti kú, mi ò mọ̀ nítorí náà gbọ́ ló sọ̀rọ̀ lórí. Àwọn wò pé ọ̀rọ̀ 5 million yìí wọ́n mọ̀ tó ti káàkiri ayé.
Àáfà yìí, ṣé ò gbọ́ voice note ni? Tó bá tiẹ̀ jẹ́ pé Muyideen wàá mú ẹ mọ́lẹ̀ tó sọ pé mimic, for the fact pé ó confirm pé ọ̀rọ̀ yẹn exist, kílé tí wò ó ṣèwádìí? Kílé tí wò ó béèrè lọ́wọ́ ẹ̀ pé à nǹkan tó ń ṣe ni wọ́n mimic yẹn o, bí àṣà Muyideen, mo fẹ́ gbọ́. Kílé tẹ̀yìn ò láròjinlẹ̀ bẹ́ẹ̀, àáfà jìnnìjìnnì? Because someone like you, ẹ kàwé, you are educated. Torí ọjọ́ kan mo rí ibi kan tẹ́ ti gbé certificate kan dání, mi mọ́ certificate ẹgbẹ́ dání tẹ́ gbé lára ní profile yín báyìí nínú wall yín, nínú lórí page yín, ẹ gbé certificate kan dání, ẹ wọ aṣọ àwọn graduates báyìí. Mi mọ bóyá ti ilé kéwù lẹ fi ṣe, mi ò mọ̀. Mo mọ̀ pé ẹ kàwé díẹ̀. Tó bá jẹ́ pé èmi lẹ́yìn ní sà, màá wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé nǹkan tó ní wọ́n mimic yẹn, mo fẹ́ gbọ́ fúnra ara mi. Àáfà jẹnẹjẹnẹ, kílódé tí mo ní jẹnẹjẹnẹ ajígini arìngíní arìngíní ni wọ́n jà, kílódé tó ní pé kí wọ́n bẹ́ẹ̀ kó mo tiẹ̀ fẹ́ gbọ́ voice note yẹn, kó o gbọ́ fúnra rẹ, kó o wá wò ó bóyá voice note ẹ̀ ní àbò nǹkan kó wọn náà tó máa sọ gbogbo tó ń sọ. Èèyàn máa ń ṣèwádìí. Bíbélì gan sọ pé àwa Kìrìsìtẹ́nì, ó ní ká ṣe ìwádìí ohun gbogbo dájúdájú, ká di tó ń jẹ́ òtítọ́ mú. Èmi expect, èmi mọ̀ pé ó máa wà nínú àlùkùránì náà bẹ́ẹ̀, pé kẹ́ máa ṣèwádìí ọ̀rọ̀, kẹ́ máa mú kókó, kẹ́ máa mú ìtójú òtítọ́ ọmọ ẹ̀, ó máa wà nínú àlùkùránì pé kẹ́ máa mú dání. Ṣùgbọ́n ẹ̀ ṣèwádìí, ẹ̀ mú dání. Muyideen béèrè pé o 5 million confirm ni, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹnìkan ní Muyideen ní oní 5 million sọnù, owó 5 million yẹn.
Ẹni sùúrù náà.
Wọ́n tọrọ five.
Bóyá kí ẹ jẹ́ ká play fídíò yẹn, torí ó ṣeé ṣe kí àáfà, bóyá ṣé ká lọ wábi tí five, ẹ jẹ́ kí n play àwọn voice note yẹn, àbí ká wá ká play gbogbo voice note yẹn padà, ká wo ibi tí wọ́n ti sọ, bóyá ó ti máa dárúkọ 5 million yẹn. Voice note yẹn ṣe padà lẹ̀ tó pọ̀ ni. Ẹ jẹ́ ń lọ sí ṣé personal line mi lójú sí. Ẹ jẹ́ kí n lọ sí ìsí dọ́kítà mi send sí mi. Ah, ẹ jẹ́ n lọ yà alájẹjàre. Ah, àwọn èèyàn yóò wọ́n ṣáà ní. Ìwọ̀n lélẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. A fẹ́ play, mo fẹ́ padà sí mo save kinní yẹn sí, torí à save ẹ̀ káàkiri ni. Ẹ get mi, máa farabalẹ̀ play ẹ̀, torí irú àáfàá yìí ń sìn tí kò mọ̀, kó lè mọ̀ wípé ọ̀rọ̀ yẹn wáyé. The last one to play ni.
Kí ló dé, kí ló sún mi dé condition yìí pé à ṣùgbọ́n náà ti kọ́lé fún yín, wọ́n ti wọ́n túmọ̀ ní pé mo ṣe.
Ẹ jẹ́ àwọn bí ó ti sọ bóyá. Okay, the first one lélẹ̀.
So
Ẹ ní sùúrù, the first time ọkọ record lélẹ̀. Ẹ má jẹ́ lo the first one. Ìyẹn gùn.
Ok, orí rẹ̀ yẹn sìn. Ó ti ṣe díẹ̀ tá a ti ṣe show yẹn ṣá. Ẹ jẹ́ ká máa, ok, ọmọ mi ló pọ̀.
So ṣé wọ́n pé ń sìn ọ̀rọ̀ yóò da àárín mi àti wọ́n sìn, so mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí everybody ó gbọ́. Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Anybody ò lè mọ̀. Ṣé gbọ́dọ̀ anybody ò lè mọ̀.
Ṣé wọ́n nìkan ló wà mẹ́yẹn?
Ibùn gan, ṣé matter yẹn jẹ́ ẹ èmi nìkan mo wà ń bẹ̀ bíbá. Ṣé matter yẹn jẹ́, ṣé gbọ́dọ̀?
Mò ń gbọ́.
Mo hide ara mi sínú ilé mi. Mo hide ara mi sínú ilé mi báyìí. Mo ti di popular figure. Tó di pé àwọn everybody, gbogbo àwọn bloggers yẹn, wọ́n ti kúnnà gbòòrò, wọ́n sọ mi káàkiri, wọ́n ṣáà máa gbé fò sí mi lójú, wọ́n ṣáà máa fẹ́ máa kámẹ́rà mi láti máa ṣe investigation again, láti máa tú. The reason why I need that is the reason why tó jẹ́ kí n ságọ, mo ságọ sínú ilé mi.
Ok, now mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ. Nígbà tágbàlá wa mú ẹ ní abẹ́ bíríìjì yẹn, nígbà tágbàlá wa mú ẹ lábẹ́ bíríìjì, ṣé kìí ṣe pé ẹ set ẹ kàn fẹ́ mọ̀ọ́mọ̀? Ṣé àwọn ló sọ fún ẹ pọ́n fẹ́ wá mú ẹ, àbọ̀ndìdì wá mú ẹ lábẹ́ bíríìjì ńgbà yẹn?
Rárá, ẹjẹ́ ẹjẹ́ láti mọ̀ ní pé bóyá plan work ní.
Ẹ o.
Kò kí ń ṣe plan work. Àríra rí rárá rárá.
Ok.
Àríra rí rárá rárá.
And again, nípa mi ò fẹ́ jẹ́ kó parọ́ fún mi o. O mọ̀ pé mi àtiwọ́ wọ́n náà wọ́n la wà á sìn ẹ̀hẹ́n. Nǹkan tó bá máa pa ẹ́ lára mi ò ní ṣe, nǹkan tó bá dẹ̀ máa pa mí lára mi ò ní ṣe. So èmi mọ̀ pé, ṣé o mọ̀ pé Ẹ̀hẹ́n, àwọn tó ń ṣe TikTok yẹn, mo mọ̀ pé wọ́n fi ẹ́ make cruise ni, wọ́n fi ẹ́ make owó.
Nǹkan tó bá máa pa yín lára.
Ah, and last time tó sọ fún mi, o ní set up ní Bódìjà ń gbà yẹn, o ní àwọn kan ló ti kámẹ́rà bọ̀ ẹ́ lójú ń gbà yẹn tó fi ń kámẹ́rà ẹ̀.
Ọlọ́run bá ń gbọ́, mi mẹ́ni yẹn rí rárá. Mi ì rí àǹtí yẹn rí rárá.
Ok, àǹtí yẹn ló ń kámẹ́rà ẹ̀ ń gbà yẹn.
Ẹ mi ì rí àǹtí yẹn rí rárá. Yóò gba ẹ mọ̀, èmi kàn rò pé ó kàn kámẹ́rà mi ṣeré lásán, pé mi ì mọ̀ pé wọ́n á post ẹ̀ gan.
Ok, because ìyàwó ẹ sọ fún mi.
Mo máa post ẹ̀, èmi kàn rò pé ó kàn kámẹ́rà mi lásán ẹ̀.
Ok, nípa tìyàwó ẹ, nípa tó ní pé pásọ báyàwó ẹ sùn, èmi deny pé kò lè possible, wípé yẹn kò lè possible láyéláyé. So mo fẹ́ jẹ́ kó clarify yẹn sí mi. Ṣé tòótọ́ ni pásọ ń báyàwó ẹ̀ sùn àbí irọ́? Mo fẹ́ jẹ́ kó clarify bẹ̀yẹn sí mi, ká lè parí ọ̀rọ̀ yìí, ká parí ẹ̀.
Ẹ̀sà, ṣe rí before ẹ̀sà.
Mò ń gbọ́ ẹ.
Ṣe rí before kí ọ̀rọ̀ yìí kó tó, before ọ̀rọ̀ yìí tó lè níyànjú. Ṣé ń gbọ́ báyìí nìyí?
Owó tó sọ, o ti sọ fún mi pé 5 million towó yẹn kọ́.
Ọ̀rọ̀ mi ló lọ nígboro báyìí.
Yà, mò ń gbọ́ ẹ. Mo ní ti 5 million tó sọ, mò ń gbọ́ ẹ bẹ́yẹn, mò ń gbọ́ ẹ bẹ́yẹn, mò ń gbọ́ ẹ.
Owó yẹn gangan kó ní kókó báyìí. Owó yẹn ní kókó báyìí. Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn ní ilé ìlú nígboro bí mo ṣe wà yìí? Ẹ jẹ́ kémi rí owó yẹn náà. Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn? Ṣé mi kò solve problem tó wà ní lọ́rùn mi báyìí sí? Tí bá wá rí owó yẹn tí mo fi solve problem tó wà lọ́rùn mi, ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn ń sìn? Ẹ settlement máa lè easy pẹ̀lú mi àti pásítọ̀ àti ìyàwó mi. Settlement máa lè even settlement máa rọrùn gidi gan. Ah, ẹnu láti sọ ìdí láti jókòó náà. Ṣé ń gbọ́ mi báyẹn?
Mò ń gbọ́ bẹ́yẹn.
Ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ nǹkan tẹ̀mí sọ
Ẹ jẹ́ kémi rí owó, ẹ jẹ́ kémi rí owó tẹ́mi ó fi solve problem. Àní mi ò lè jáde lọ anywhere.
Ẹ ti jíjáde yẹn, ti jíjáde yẹn, ti jíjáde yẹn mọ nípa towó àti fóònù wọn fi bẹ̀yẹn lẹ̀. Nǹkan tẹ̀mí èmi kàn fẹ́, ó mọ̀ pé èmi náà ò ní fẹ́ máa fojú burúkú wo pásítọ̀ náà. Èmi náà gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ, ṣé tòótọ́ ni pásítọ̀ báyàwó ẹ̀sùn àbírọ́? Yes or no? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ máa gbọ́dọ̀ ọ̀rọ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé ń gbọ́ mi báyẹn?
Yeah.
Ọ̀rọ̀ tó látúnṣe ni.
Ṣé ẹ gbọ́ mi?
Mò ń gbọ́.
Ní tó máa jẹ́ kí àtúnṣe wà fún gangan, ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ owó tẹ̀mí sọ̀rọ̀ lé lórí báyìí.
Ẹ èmi àti wọ́n á ti agree nípa owó 5 million ló need nǹkan tó sọ pé
Ẹ jẹ́ mi lówó ẹ ṣe nínú tẹ bá ẹ̀sà tẹ bá sowó s'account mi ní tí mo ní kẹ́ sowó sí lẹ́nìí lẹ́nìí, ṣé ẹ gbọ́ sà? Tẹ bá ní kí n wá sí àgbàlá lọ́la lọ́la yìí, ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Anything tẹ bá ní kí n ṣe lẹ́yìn owó lẹ́yìn tí ṣe s'account tí mo ní kẹ́ ṣe, tẹ bá ṣe owó, anything tẹ bá ti ní kí n ṣe, ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀?
Mò ń gbọ́.
Mo agree.
So case á dẹ̀ close, case yẹn máa close.
Mo agree. Sá.
Mo ní Ẹ case yẹn máa close, ó dẹ̀ máa lọ orí ó dẹ̀ ẹ àti tí gbogbo àwọn tó ń kọ́ ẹ lórí TikTok, ìwọ náà ó dẹ̀ máa nǹkan kò rí báyìí o, àwọn èèyàn ló tì ẹ́ o, tó gbogbo bó ṣe bà wọ́n jẹ́ lórí TikTok yẹn.
Ẹni yẹn máa bí ní pàtàkì.
Ẹ̀hẹ̀n.
Ṣé bẹ́ẹ̀ nu tèmi lèmi máa fi tún everything ṣe. Ẹ wo nǹkan ṣe tí ò le rárá ni. Ẹ wo ohun tí ò le rárá ni, kí ló wà bẹ́ẹ̀ tí ló le.
Ẹ mo tún gbọ́ náà mo ok, èmi understand, and again mo tún gbọ́ mo because èmi náà mo ń wo àwọn internet ẹni pé nígbà tí tó kúrò ní Bódìjà wípé wọ́n gbé ẹ lọ sí Hamzat.
Princess Adéọlá etí ń dùn yín àbí?
Ṣé Hamzat ló rán yàn wá gbé ẹ ni, àbí èèyàn ló mú ẹ lọ bẹ̀?
Ṣé ẹ rí, èmi ti sọ solution fún yín, ṣé ẹ gbọ́ sà? Ṣé ẹ gbọ́?
Mò ń gbọ́ ẹ.
Ẹ̀ka tó fẹ́ máa ẹ fẹ́ ká máa lọ́ọ̀gì, ẹ fẹ́ ká máa.
No, ṣó mọ̀ pé èmi mo ti wà ní middle man now. I'm in the middle now. Ah, bọ́rọ̀ ṣe máa solve, bá ṣe máa solve everything lèmi figure out. Èmi ti agree pẹ̀lú ẹ pẹ̀lú 5 million wípé ìgbà tó bá rí 5 million, ó dẹ̀ ti send account sí mi, everything ti wà lọ́wọ́ mi. So èmi ò lọ anywhere lẹ́ni, lèmi ṣe fẹ́ finalize everything, ká mọ the next time ká máa gbé.
Yes sir, ṣé ẹ gbọ́ mi sà?
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
GT Bank yẹn ni mo ní kẹ́ ẹ send ẹ̀ sí.
GT Bank.
Ṣé ẹ gbọ́? Tẹ́ bá send ẹ̀ sí GT Bank yẹn right now, lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí tí mo fojú ara mi rí báyìí pé ó ti wọlé o. Nígbà 5 million yẹn ti wọlé o. Ẹ fojú sẹ́rí ìyókù ẹ̀yọ kí ní ọ̀la bó mọ́ ṣó ti yé níbẹ̀ yẹn? Ẹ́
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Hello?
Mò ń gbọ́ ẹ.
Tí mo bá rí alert 5 million yẹn sìn, kí ní ọ̀la tó mọ́, ṣẹ́gun bẹ́ẹ̀ yẹn sìn, ẹ repost another statement lọ́nà kí ní ọ̀la tó mọ́.
So make sure gbogbo àwọn bloggers yẹn tó ń fẹ́ máa interview ẹ, make sure pé wọ́n ẹ.
Ẹ wò ó, gbogbo yẹn tó yọ tó simple gan ẹ̀ǹfẹ̀ rìrì láàrin káàdì káyà àti sílẹ̀ láti.
Because èmi mọ̀ pé all those things is set up. Ẹ̀hẹ̀, mò ń gbọ́ ẹ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ yóò sà.
Mò ń gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ ẹ.
Tá a bá dà bú ọba, ṣé ń gbọ́ mi bá mi sìn?
Yeah.
Bá a bá tó sọ pé àbú ọba mọ́, ṣé ń gbọ́ mi bá?
Mò ń gbọ́.
Ọba mọ́ náà nù.
Ok.
Ẹ ti kọ́ kò jù bá lọ, ẹ̀yin ẹjẹ́ mi ò rówó ná, ẹ̀jẹ̀ rà láti 5 million báyìí.
Ẹ nǹkan tó tún happen, àwọn bank account number tó send sí mi nìyẹn, ṣé kìí ṣe àwọn tó ń lò ẹ́ fún TikTok kí mọ́ lọ ṣe owó sí wrong account o?
Rárá, rárá, rárá.
Ó jẹ́ ń wò the last one.
Rárá, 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 rárá. Account GT Bank yẹn gangan, ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ok.
Èmi kẹ́kẹ́ ká sí sí.
Ok.
Ṣé kí n tún account GT Bank yẹn sí?
Why tí wọ́n ò lè lọ open account kí n ṣe sí account ẹ̀? Èló ló fẹ́ fi open account?
Ẹ jẹ́.
Èló ló fẹ́ fi open account?
Pásítọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Pásítọ̀ kò fún mi ní chance láti open account gbogbo ìgbà yẹn.
Ok, ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ló gbà nìyẹn.
Ṣé o ti pèyàwó ẹ? O ti pèyàwó ẹ?
Wọ́n ti pé àtijọ́ sọ̀rọ̀ ní àárọ̀.
Are you sure?
Ok, kò sí wàhálà. Ẹ fún mi ní fí. Ok, ẹ because ṣé mo ń gbọ́ ẹ.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ títí ìyàwó mi ò lé. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ títí ìyàwó mi ò lé.
Ok.
Ṣé ẹ̀ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́ ẹ.
Ṣé ẹ̀ gbọ́ sà?
Mò ń gbọ́.
Ọ̀rọ̀ tìyàwó mi ò lé. Sọ̀rọ̀ mi ti yí.
Ok.
Ọ̀rọ̀ títí pásítọ̀ ló lé. Ọ̀rọ̀ títí
Ẹ tó bá ṣáà ti rí 5 million yẹn, ọ̀rọ̀ tí pásítọ̀ máa close.
Tẹ́mi bá ti rí 5 million yẹn, ẹ wò ó, kò sí no case. Tẹ́ bá ń gbọ́ no case, tí bá ti rí 5 million yẹn, kò sí wàhálà kankan.
Ok, ẹ kò sí problem, a máa work it out. Bẹ́ẹ̀ kì í ṣe pé kó tún lọ bá àwọn oní TikTok ó pé ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, wọ́n tún máa fi ẹ́ make cruise ní o.
Ẹ máa gbọ́ sà. Ẹ máa gbọ́ sà. Tí mo bá rí 5 million yẹn báyìí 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 léni léni tó ti yé ẹ kílẹ̀ ọ̀la tó mọ́, ẹ máa gbọ́ good news nípa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀, ẹ máa gbọ́ good news lórí ọ̀rọ̀ mi àti pásítọ̀.
Ok, kò sí wàhálà, mo ti gbọ́, kò sí wàhálà ẹ.
TikTok, ní TikTok, ẹ máa gbọ́ good news lórí ọ̀rọ̀ mi àti pásítọ̀. Ẹ bí ẹyẹ ẹ ṣáà jẹ́ kí mi lówó yẹn náà. Ṣé ẹ gbọ́ sà?
Ok, kò sí wàhálà.
Ẹ jẹ́ kí mi rí àlájì lọ́nà tó bá ti rí ẹ.
Ok, ẹ mo máa pè ẹ́, máa pè ẹ́ in few minutes ẹ yeah. Mo ní mo máa pè ẹ́ in few minutes nsìn.
A few minutes.
Ẹ o ṣáà ti send account number yẹn sí mi, àbí ṣé lè tó send sí mi yẹn ni? Ok.
Ẹ sà kọ́ ẹ sà.
Mo ń gbọ́.
Afẹ́kọ̀ọ́ pẹ́ torí mo máa torí mi ní fẹ́ yọ sí ìwé fóònù nínú fóònù báyìí.
Ok, kò sí wàhálà.
Mo ní mi tí lè fóònù lọ́wọ́.
Ok.
Mo fi síìmù mi bọ́dọ̀ fóònù àwọn èèyàn mi.
Ok, ẹ kò no problem. We will see what we can do about it. O ṣé gan.
How many minutes? How many minutes, sir?
Ta ló ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn? Ẹnìkan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn mẹ́yẹn.
Wọ́n kan fi kíní àmà.
Ẹ fún mi 30 minutes, fún mi 30 minutes. Yeah.
30 minutes.
Ẹ yà.
Okay, sir.
So àwọn kan sọ bẹ́ẹ̀ pé kì í ṣe, it's not Muyideen's voice. Ẹ jẹ́ kí n play àwọn eléyìí fún wọn náà. So bóyá kẹ́ máa, ẹ jẹ́ ká ti bẹ̀bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká play ẹ̀gbọ́n wa. Mo fẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi cut ẹ̀ fún Ajígini o.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS ká ṣe owó yẹn sí owó ṣọ́ọ̀pù yẹn sí POS sir, torí SIM card mi mo ń yọ sí inú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní. Kò tí ì sí fóònù lọ́wọ́ mi báyìí, mi tí ní personal phone mi gangan tí mò ń lò. Mo ń yọ SIM card mi sínú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní.
Sọ fún wípé ṣé kò send account.
Ṣé kí n send account POS?
Account number yẹn wà lọ́wọ́ wa, wọ́n máa gbé e.
Kẹ́ bá mi send owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Voice ẹ̀ ní voice ẹ̀kọ́, ẹ bá gbé e.
Kẹ́ bá mi ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Another one.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, kú Ẹkú tọ́jú ẹ̀yìn kò ní sẹ́yìn.
Ẹ̀gbọ́n ẹ̀ yẹn ni o. Tó ní Account yẹn gbà bá gbé ẹ̀rí ẹ̀ tó l'account.
Ọ̀dọ̀ ẹni tí ó wà nísìnyí, bí bàbá ni mo jẹ́ fún un, ó ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ fún mi náà ni mo fi bá ti símù ẹ̀bọ́nú fóònù mi. Account tí ó ṣe sí, kò sí wàhálà kankan, yóò máa rí nǹkan ẹgbàá wọn àfihànjú tó fẹ́ yanjú. Ọlọ́run lójó ní Ọlọ́run ó bù sí yín lápò ẹ̀ ní wọ́wọ́ tí ìdààmú kéré tóbi kò ní wọlé tọ̀yìn tó ti báyìí. Account tí ó ṣe sí, account tí ó ní fún wẹ̀mí, yóò lọ ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n owó náà ló fi lọ open bank. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní nítorí láwọn ìgbọ̀n láti náà tó ní gan ni mo bá mo ṣe try.
Àtúnmímìkì yẹn náà.
Hello sir.
Oríṣiríṣi, different days.
Muyideen ni sir. Hello.
Ó ṣe fọ́tò ìgbàsẹ́ ló sọ.
Ah, hello sir. Account tẹ máa bá mi ṣe sí nìyẹn.
Voice note.
Muyideen ló sọ̀rọ̀. Muyideen ló sọ̀rọ̀. Account tẹ máa bá mi ṣe sí lélẹ́yìí. Ẹ bá ṣe sàkáǹtì yìí.
Ẹ bá ń ṣe s'account GT Bank.
Ó ṣe voice note lè wá send ẹ̀ yìí tẹ̀ sọ mímíkì mímíkì. Ó yá.
Mò ń gbọ́.
Ṣé ò sí kọ́lọ́ ẹ̀ kọ́lọ́ voice note kọ́lọ́ ló ti gbọ́ tán analyse
Send ẹ̀ right now. Ó mọ̀ pé èmi àárọ̀ la ṣì wà yìí. So ìgbà tí mo pè ẹ́ lẹ́ẹ̀mejì, ẹ̀gbọ́n ẹ ní pé àwọn kan wá gbé ẹ, wípé wọ́n wá gbé ẹ jáde. Mo wá béèrè pé àwọn wo ló wá gbé ẹ jáde.
Ìjọ tán lọ gbé yìí, tá a pè tán lọ gbé yìí, ọjọ́ yẹn ló lọ ṣe fídíò pẹ̀lú bọ̀bọ̀ tó ní òun kọjá lọ, mi ìmọ̀ orúkọ bọ̀bọ̀ yẹn tó wà lórí TikTok yẹn. Òun kọjá lọ, òun rí Muyideen ẹ kíní kan. Ìgbà ni wọ́n gbé lọ, ìgbà yẹn ni wọ́n lọ, wọ́n bẹ̀rẹ̀ arrangement pẹ̀lú àwọn àfáà yìí. Òye yìí tí wọ́n lọ ń ṣèpàdé, táwọn àfáà yẹn dé, tí wọ́n sọ pé wọ́n fẹ́ ajá. Ìgbà yẹn ni gbogbo ìpàdé yẹn náà ṣe, ìgbà náà wọ́n á gbé ńlé.
Jáde wípé ṣé kìí ṣe àwọn tó ń use ẹ, tán lo TikTok ẹ, tán gba owó lọ́wọ́ ẹ nìyẹn.
Àbúrò bàbá rẹ̀.
Oúnjẹ tí mo jẹ láàárọ̀ ẹ̀rọ mi ò ṣe
Ọlọ́run ṣe tí náà dáadáa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kì í ṣẹlẹ̀ nípa ní Ọlọ́run lórí ìlú sàmì ìjọba gbogbo tó bá lágbára láti gbà lọ́wọ́ ẹ̀sìn fún.
Ìrànlọ́wọ́ iṣẹ́ ni wọ́n wá.
Ó máa rí gbà, kò sí wàhálà kankan.
Wọ́n bá bẹ̀bẹ̀ ní.
Tí bá jí náà, because àárọ̀ la ṣì wà, ó lè pè mí padà in 2 hours. Ṣùgbọ́n tó ti pè ìyàwó ẹ, tó ti pè ìyàwó ẹ. Ẹ ṣebí fóònù kan ló fi pè mí, ò dẹ̀ pè ìyàwó ẹ kó fọkàn balẹ̀, kó kò mọbi tó wà náà, kó pé kó náà fọkàn balẹ̀ pé àlàáfíà ló wà.
Wọ́n kò tí sí kò kọ́kọ́ wà òkè.
Mo ti gbọ́, ẹ pè mí padà in 2 hours.
Tí màá fi jẹun, kò sẹ́ni tì, empty pocket ni mò ń pín ní káàkiri.
Bọ̀ nǹkan tèmi ń sọ ń sìn, àwọn owó tó gbà ń TikTok, àwọn tó ń lò ẹ́ yẹn, ṣé wọn ò fún ẹ lówó kankan ni?
Owó kankan bẹ́ẹ̀.
Ah ah, no, wọn àwọn TikTok ń sanwó. Ó mọ̀ pé àwọn bloggers tó ń lò ẹ́ yẹn, owó náà ń gbà tán fi make. At least ó yẹ kán lè fún ẹ lówó, owó tó fi ń ṣe gbogbo kinní yẹn. Ńgbà tó wá ń ṣe ń sìn tó rí anything gbà, so kí benefit wo ló wá rí ńbẹ̀ ńgbà yẹn? Ẹ ò rí benefit kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń lò ẹ́ yẹn, onídìí àti tó bá fẹ́ jẹ́ kémi ẹ̀pù ẹ o, onídìí àti kó yàgò fún gbogbo wọn. Don't let anybody be using you again. Kọ́mọ̀ máa tarnish orúkọ ẹni ẹlẹ́ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, gbogbo ẹ̀ náà lèmi náà ń wò lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò dáa. Mò ń gbọ́, mò ń gbọ́.
Solution tá a lè ṣe báyìí. Ṣé ẹ gbọ́ sà?
Mò ń gbọ́.
Ẹ bá mi send owó díẹ̀ kí n get phone so that a lè ráyè sọ̀rọ̀ better. Ẹ send owó díẹ̀ kí n get phone kékeré kan náà so that èmi àti yín á lè ráyè sọ̀rọ̀ better dáadáa wọ́n lọ̀ wọ̀.
Ok, ẹ pè mí padà in 2 hours, má worry. Ẹ lọ bèrè oye tó ń ta fóònù, lọ bèrè fóònù tó sì lè bá lò. So tó bá ti bèrè, text mi, kò send text sí mi.
Sà, kò ní ní pé mo lè máa waste time ṣé ẹ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́.
Fóònù tí wọ́n sì ó sì kéré jù láti rí báyìí. Ṣé ẹ gbọ́ báyìí? Èèyàn mú 140, 130, 135, 140. Ní Yorùbá ní fóònù kékeré tí ẹ sì máa rà báyìí.
And a gbọ́dọ̀ ra second hand, hand to hand, ó léwu pọ̀ tí ò bá ní receipt, kò gbọ́dọ̀ rà
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right? Àtowó ṣọ́ọ̀bù, àbí?
Àtọwọ́ ṣọ́ọ̀bù, àtọwọ́ ọjà.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn ẹ́?
Ẹbí gbogbo ìjọba ló fa láàrin ìjà àtàgbà làwọn ti bá rí owó tí mo gba ṣọ́ọ̀bù tí mo fẹ́ tí mo fi rajà ní ọjọ́, kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló fi ṣàtúnṣe.
Ok, kò sí wàhálà.
Sọ̀rọ̀ ló fi ṣàtúnṣe.
Ìtú àkókò mi ẹ màá ti jí ńgbà yẹn.
Ẹ̀ka máa bọ́ sí TikTok, ṣẹ́gbọ́n.
Mo ti gbọ́, mo ń gbọ́.
Ṣẹ́gbọ́n, máa fi ẹnu approve pásítọ̀ padà.
Òun abọ́lóyè TikTok láti ẹnu approve pásítọ̀ padà.
Máa bọ́ sí TikTok, máa fi ẹnu approve pásítọ̀ padà.
Ok, ẹ kò sí wàhálà. Ẹ 2 hours kó pè mí yà.
Ṣé the first video yẹn ó long, ibẹ̀ ló sọ pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù.
Kí ló dé kan fi wá fi ojú
Ọlọ́run
Mo fẹ́ ó
ṣé wọ́n.
Tó jẹ́ pé tẹ́mi náà máa fi lè wà comfortable.
Ẹ̀hẹ́n, jẹ́ ká wò láti lè.
Bẹ̀rẹ̀ àbí kí irú owó ló lè owó ló. Ẹ máa rí ibi tọ́rọ̀ wá dé dúró báyìí. Ṣé ń gbọ́?
Oyin.
Ṣé ń gbọ́ sà?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé ẹ rí nǹkan tí pásítọ̀ lè ṣe?
Nǹkan tí pásítọ̀ lè ṣe for now tó ti sọ ni.
Mò ń gbọ́.
Torí èmi sì wà ní under
protection.
God protector.
Protector.
Ṣé ń gbọ́ mi báyìí ní ìsìn for now? Mo gbé ẹ̀mí ara mi sáà ni. Ṣé ẹ ti gbọ́ mi báyìí ní ìsìn?
Oyin.
So now, owó ló lè settle rògbòdìyàn tó wà lẹ́yìn báyìí.
Ok, ṣé wọ́n sì jẹ yín lówó ni?
Mo need kí n lọ gba ṣọ́ọ̀pù mi sí ìgboro, bóyá bí irú inú ọjà ńlá, irú ọjà Bẹ̀rẹ̀ àbí bí irú ọjà Bódìjà. Bí irú ọjà Ògùnpa, ọjà ńlá ṣá tó jẹ́ pé mo need the big shop. Ṣé ń get mi?
Mò ń gbọ́, mò ń gbọ́.
Tó jẹ́ pé tẹ́mi náà máa fi lè wà comfortable, kò ń ṣe bí irú ṣọ́ọ̀pù tá lọ ṣe fún mi sínú gbóǹbẹ̀ yẹn.
Ok, mo ti understand irú bẹ̀yẹn ń sìn ọjà ò lè tà ń bẹ̀ yẹn.
Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. So bódà ṣe wà yẹn sìn, tá a bá máa ṣe yẹn sìn, at least àti àrà ọjà sí ṣọ́ọ̀pù, á gba ṣọ́ọ̀pù, torí ṣọ́ọ̀pù ńlá la máa gbà, ṣọ́ọ̀pù gidi la máa gbà. Ìyẹn máa up to 5 million. Tábà gba ṣọ́ọ̀pù, bá ra ọjà síbẹ̀, á ṣe gbogbo ẹ̀. Tí anytime tíyàwó mi bá ti lọ report mi fún wọn daddy, bá ti lọ fẹjọ́ mi sùn daddy pé ẹ mi ò dẹ̀ ṣẹ̀ láìṣẹ̀ kankan, ìyàwó mi á lọ fẹjọ́ mi sùn wọn pé ẹ ó lè ní ẹ mi ò róúnjẹ sílé. Èmi tí mi àwa táàrọ̀ játa ṣọ́ọ̀pù tá a fẹ́ kò sí kọ́.
Ibi tó ti dárúkọ 5 million nìyẹn. Ìgbà tó dárúkọ 5 million, arábìtẹ̀ wàá record gbogbo àwọn ètò wa ṣẹ́kù. That was the first video. Ṣe ẹ ti gbọ́? Àwọn kan sọ pé kì í ṣohun Muyideen, bóyá wọ́n ti fi òwú kinní kan, wọ́n ti fi òwú kinní kan dí etí wọn. So mo mọ̀ọ́mọ̀ farabalẹ̀ play ẹ̀ ni mo play ẹ̀, bá mi send ẹ̀ sí àáfàá àbí àrígini àbí kí lọ́lọ́ àwọn ń jẹ́ ajígini, ajígini, àrígini, àríjìgìnìgìnì wọ́jà. Bá ń send ẹ̀ sí àáfàá ajígini àti Ṣèyíkì Fọlọ́run ṣọ́tán ló wà lábújá, bóyá fake wọn ní àti ẹ̀mọ́. Ẹ bá wa send ẹ̀ sí wọn. A ò parọ́ mẹ́nikẹ́ni.
Àwọn òde ṣetán láti parọ́ mẹ́nikẹ́ni. So ìyá Muyideen, ìwọ ni mo send ẹ̀ sí, ìwọ àtàfà, torí ìyá Muyideen náà, òun náà ń sọ̀rọ̀. Ah, ó mà ga o. Ó mà ga o. Ò ń bọ̀ nà, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́, ṣùgbọ́n ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá Muyideen tànná.
Million wọn ò lè fi ta tẹ́tẹ́ mọ́ òkè à. Tá a bá àkọ́kọ́ náà, bó ṣe wà yìí, mùsùlùmí ni àwọn láti protect rẹ̀. Èmi ẹlẹ́ẹ̀kejì, tí ẹ bá ṣe mùsùlùmí gan, èèyàn bíi tí wọ́n bẹ̀ sáà. So ní tí ẹ bá ṣe tiẹ̀, ká lọ sọ pa rẹ̀. So níparí, ẹ̀yìn èèyàn wa káàkiri ayé, pàápàá jùlọ èyí tọ́lọ̀ ní kẹ́ ẹ lẹ́nu nínú ayé yìí, tẹ́ ẹ ti hàn, tẹ́ ẹ ti jẹ́ èèyàn, ìjẹ́ èèyàn yín, aṣọ jẹ́ èèyàn, Ọlọ́run ní fàyàmọ́ yín lọ́rùn, kò ní jọ́ fàyàmọ́ yín lọ́rùn tọ́lọ́ ìbànújẹ́ jẹ́.
Jésù sọ̀rọ̀.
Mo rí i pé is a matured person. I am not flattering him.
Ẹni sọ̀rọ̀.
Maturity tí mo pèrè pé bá a sọ mọ́lẹ̀, bá a sọ.
Mo ń bọ̀ ná, ẹ jẹ́ lọ sọ́dọ̀ ìyá Muyideen náà. Ẹ má bínú o, ẹ jẹ́ dọ́dọ̀ ìyá Muyideen.
Alàgbà Muyideen. Hey! Olúwa yìí, ẹ tẹ̀ wá náà wá. Ẹ̀yà já gbòkè ilé rẹ̀.
Ìgbà tó ń kọ́lé fún Muyideen nígbà yẹn tí ìyá ẹ̀ wá.
Ah ah. Hey, ó sọ̀rọ̀ náà. Ah, ah. I am very grateful. Kíni kíni kí ló pé? I am very grateful.
Ẹ̀yin smile
Ó ti fẹ́ ló ti máa ń ṣe èbó.
Ṣé pálọ̀ lélẹ̀? Ó yẹ wá. Pálọ̀ rẹ̀.
Ẹ jẹ́ wá lọ sí, ẹ jẹ́ lọ látòrí péjì wọn kí n lè fast forward ẹ̀.
Bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ ṣá.
Mo ń bọ̀, ẹ jẹ́ ń dé orí péjì wọn gangan kí n lọ bẹ̀, kí n lọ fast forward ẹ̀.
Ó ti sọ yẹ̀yẹ́ mọ́ ń sọ fún wọn Ọlọ́run gbogbo.
Ó ti ń lọ bí ọdún. Ẹlẹ́ẹ̀kejì tó wá ní wípé báà mi ní nǹkan kan tó ń jẹ. Mo máa ń sọ́dọ̀ ní olónìí. Ẹ dákun, àwa ọkùnrin àti àwa obìnrin, ọkọ tá a bá fẹ́ fẹ́ àbí ìyàwó tá a bá fẹ́ fẹ́, ẹ má jẹ́ ká fi tá a bá ń jẹ sẹ́nu. Tẹ́ ẹ dórí gbogbo wa gbogbo wa tá à ń wú ní kọ̀kọ̀ àti gbangba, ẹ jẹ́ àtú gbogbo ẹ̀dá àtà fún ká pé gbogbo tinú tìta wa, ká jẹ́ kí ìyàwó àbí ọkọ tá a bá fẹ́ fẹ́ kọ́ mọ gbogbo.
Kó mọ̀ téèyàn bá fẹ́ fẹ́ yàwó àbí téèyàn fẹ́ fẹ́ lọ́kọ.
Kí ìyàwó, ẹ jẹ́ ká jẹ́ kí ìyàwó tá a fẹ́ àbí ọkọ tá a fẹ́ fẹ́, ẹ jẹ́ Kó rí wa tán yányán.
kó mọ irú wà, irú ìṣerú ìgbé ayé. Kó rí wa tán yányán. Tó ń gbọ́rọ̀.
Èmi ti ní girlfriend yẹn, adẹ̀jọ́.
Ọdún mélòó sẹ́yìn?
Àjọ.
Ọdún mélòó sẹ́yìn?
Ṣé ní ọmọbìnrin ó ti lọ bí ọdún 2.
Girlfriend.
Jọpọ̀ wọ́n lá tójú mi níjọ tí wọ́n bí mi.
Mo ń bọ̀, ní sùúrù o.
Tó fẹ́ pa.
Ẹ jẹ́ ká action ìyá yẹn.
Bọ̀dá Muyideen lẹ̀ ń wò yìí, màmá wọn lẹ̀ ń wò yìí. Màmá wọn lẹ̀ ń wò yìí. So bí a dẹ̀ ṣe ń wò wọ́n, bring it back here.
Ẹ wò yá. Ẹ wò yá. Ah.
Bí a dẹ̀ ṣe ń wò wọ́n, a máa bẹ Bọ̀dá Muyideen. Ẹ wọ́n mọ̀ pé díẹ̀ máa jẹ́ offline, but ẹ gbọ́dọ̀ wo part díẹ̀. So Bọ̀dá Muyideen, ẹ ní láti dì mọ́ mummy yín torí she is your mother. Ìmọ̀mọ́ ìyá nìyẹn ó máa jẹ́, ìyá nìyẹn ó máa jẹ́, no matter what, ìyá nìyẹn ó máa jẹ́.
Oníkálukú ló sọ̀rọ̀ ẹ̀nù bí òkú. So bí Ọlọ́run
Ìyá yìí ti gbàgbé o.
Bá ṣe máa rí ló ṣe máa rí. Bọ̀dá Muyideen, ó yẹ ẹ súnmọ́ mọ́mì yín, màmá.
Lẹ́yìn tó ti fẹ́ wash down yẹ.
Olórojọ́ pa mí.
Olórojọ́ pa òun.
Ọ̀nà àmọ́ ni ẹgbẹ́ ọmọ gbèsè tí bàbá rẹ̀ ṣe bàbá rẹ̀.
Ìyá ẹ̀ confirm pé orojọ́ pa òun tó definitely Muyideen máa ń rojọ́ pààyàn.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn gbogbo ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀.
Mo rú ẹrù ọsàn fẹ́ẹ́ pa ètò bímọ ìnínú ìdí.
Ṣé ẹ ti rí ọmọ yín tí ń dìbọn yín? Ẹ kó block kúrò. Ìwọ́pọ̀, ìwọ́pọ̀, ìwọ́pọ̀.
Oyún rojọ́ pa mí. Oyún rojọ́ pa mí.
Oyún rojọ́ pa yẹ ẹ ṣe gbọ́.
Ó ti àkọ́dọ̀ ní yìí. Wọ́n sábẹ́ ọmọ fún ọmọ ìdílé.
Ó rojọ́ pa yẹ.
Ọmọ nínú akéde lọ́mọ rẹ̀ tẹ́lẹ̀ yìí bí adéjúbù torí tiẹ̀. Ní tí mo lò fọwọ́ náà mọ̀ mọ́. Mo ìdílé kí mo wá ṣe.
Ṣé tó ṣe fún yẹ ẹ̀ lẹ́wọ́n ṣe fún Pásọ Gabriel táwa máa jọ wá lójú.
Ọ̀dà.
Ẹ dìbọn ọmọ yín pa ẹ̀rọ ọmọ yín.
Ọmọ rẹ̀ ò ní rojọ́ pọ̀. Àdúrà nígbà.
Ṣé síwájú ọlọ́pàá náà ti rojọ́ ni? Ẹ láwọn èèyàn tán náà wọ́n lọ́wọ́ náà. Wọ́n fẹ́ wùnú wọn hàn ní.
Gbogbo ayé ní rí.
Màmá.
Ẹ mọ̀ pé tí wí làwọn èèyàn gbà.
Ẹ
Ta lórí gbà kan náà ní ká tí ó jẹ́ àfàwọn ẹbí ọkọ mi.
Màmá, ó ní kẹjá dúpẹ́ fọlọ́run.
Ẹgbẹ́ bàbá rẹ̀ ló ní kẹ́yìn. Orogún mi bẹ́ẹ̀ bí ìjẹta. Tó bá wà bí lónìí lọ́mọ jẹ́.
Ó yẹ ẹ dìmọ́ ọmọ yín. Sẹ́nu yín dùn láti rọ́mọ yín. Ó yẹ dìmọ́ ọmọ yín. Dìmọ́ ọmọ mi yín. Ẹ dìmọ́ mi yín kán ṣàdúrà fún yín. Kán ṣàdúrà fún yín. Kán ṣàdúrà fún yín.
Ó ti ní wọ́n mi sì mí lórí o. Àyájọ́ àwọn yòókù.
Ó yá.
Olúwa kó yanjú àwọn yòókù.
Sẹ́mi kó dá kéèyàn fẹ́ wùnú èèyàn hàn. N tó dùn wọ́n ni wọ́n sọ.
Etí wàá ń sọ nítorí kí n sọ. Ó ti yí tó yẹ kí wìdí ní ọ̀sán pọ̀ sọ̀rọ̀.
Ṣé gbọ́?
Ó rí rí òkèèrè débi kọ́ ọmọ wí tí ń wí.
Kí ni wọ́n wí, màmá?
Àmọ̀ pé bí ìpè.
Ó dùn ìyá yẹn. Ṣùgbọ́n ìyá náà ní mọ̀nà áfíríkì ni. Ìyá alátẹnujẹ.
Ojú bá gbogbo
250,000 ló ṣiṣẹ́.
Ẹ ṣàdúrà fọmọ yín. Ẹ ṣàdúrà fọmọ yín, màmá.
Ìyá bọ́ǹfìtà ló nílò.
Kúnlẹ̀ kan ṣàdúrà fún ọ.
Gbọ́nà.
Kúnlẹ̀ kí màmá ṣàdúrà.
Ó ní kó kúnlẹ̀. Oníkọ́ ló ti ń kúnlẹ̀. Ẹ̀yin àfa àtẹ̀tùmù lọ bẹ̀yẹ.
Ó ti tẹ̀ka dógó.
Ṣe bọ́mọ yín nìyí?
Ọmọ mi.
Olómọ̀ nílé yìí.
Bẹ́ẹ̀ tẹ̀ ṣe ṣe ìdá.
Ṣe gbọ́? Ìyá ní bó ṣe ṣe dá.
Mi lọ́sùn ní January.
Ẹ Ṣé ẹ ti rí wọn?
Tí mo sunkún fẹ́ pa. Ó náà máa rí mi báyìí.
Ṣé ẹ rí?
Lórí àwọn ọmọ wò ló bí. Ó ní ní jíjọ ayọ̀ lẹ́yìn.
Ní ẹ̀rí ìyá.
Ọ̀rọ̀ mi mo sunkún. Mo lọ bá rẹ̀ mọ́ ló ti tó gẹ́gẹ́ gbé nǹkan jẹ. Ó ní mo gbé nǹkan jẹ. Mo gbé nǹkan jẹ dọ́kọ̀. Wọ́n fi wọ́n bú mi. Ìwọ ló nílé, àbí ìwọ ló ní ẹ̀mí rẹ̀ ó lò.
Ṣé ẹ̀rí ìdẹnu báyìí?
Èmi náà ti wá bí ọ ni. Ọmọ bí ìyá ọmọ bí mo lójú ẹ̀mí.
Yóò bí lágbára Ọlọ́run.
Ìyàwó alálùbáríkà lọ́lọ́run rà.
Àmín Jésù.
Ó ti ní wọn ẹbẹ́ yìí náà lẹ̀ pè lẹ́ẹ̀ bá sọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Tí Ìbàdàn lè máa fi ọ, ìní máa fi tèmi ṣàdúrà fún ọ. Ìyàwó tí ò ní ní ọkọ là bẹ́ẹ̀ mi gan ti jẹ tí màá fara dájà Ọlọ́run ọ̀rà fún ọ.
Àmín Jésù.
Ìyàwó tí ó wà á mú mi ní
Ìyá Muyideen Bọ́ìbẹ́, ìyá ti wá gbàgbé lẹ́nu ìgbàwo sígbàwo. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé ìyá dáadáa ni, tó bá jẹ́ pé ìyá alálùbáríkà tí kì í ṣe ìyá àjàrà bùkà, ìyá tó fi ń ṣàdúrà fún ìyá, bọ́rọ̀ bá tiẹ̀ wáyé láàrin ọmọ ẹ̀ àtẹnìkan, wàá débẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, wàá yọjú síbẹ̀, wàá gbìyànjú láti pẹ̀tù àlàáfíà. Wọ́n ní ìyá ń ṣe dírámà ni. Wàá gbìyànjú láti ẹ̀ ti ṣe pé àkàlàáfíà ò jọba. Ìjọ tẹ ìyá wọn òkúkú ní pé fúnra yín lẹfẹ sá, ẹ ṣáà lọ ọbẹ lọ́wọ́ ọmọ yín gbà tó ṣorí ẹ ló tiẹ̀ dá báyìí, kò wá dá bẹ́ẹ̀ mọ́. Màmá, ìbéèrè tẹ́mi fẹ́ béèrè, ǹjẹ́ ìgbésẹ̀ wo lẹ gbé tó jẹ́ ìgbésẹ̀ àlàáfíà? Ṣùgbọ́n ẹ lè máa mọ́ ọmọ kiri torí Oríyọmí Hamzat ní ohun àtìyẹ́ ẹ̀ wá ń gbà kan pò ń lé wọn dànù, ẹ lè mọ́ tẹ̀lé káàkiri nígbà tó wà lábẹ́.